Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, make una come out o, make una come hear update concerning Mohbad justice. No be small thing really dey happen for this justice for Mohbad o. No be small thing. For inside this very update, guys, una go hear another one. This is so deep. How Wunmi Cynthia Adebanjo dey turn the whole case all around inside this very update. My people, make I no take much of una time. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble Gary Kiss. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Gbọ́ ń bẹ̀, àtẹni tó ń béèrè, àtẹni tó ń sọ, game ni gbogbo ẹ̀. It was a game. Gbogbo kìíní yẹn, ẹ jọ, ta ló fẹ́ sọ fún mi?
Bàbá Gúrẹ́sì, ẹ jẹ́ tún sọ, ẹ tún sọ sà, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yẹn, tún sọ.
Mo ní láì fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n, ká má dènà pé ẹnu mà, àti ẹni tó ń béèrè àtẹni tó ń dáhùn, game ni gbogbo ẹ̀.
God bless you. Game tí mo sọ nìyẹn, they know what they are doing. God bless you. Àgbà fún yín, bàbá mi.
Ṣẹ́rìmà, ṣẹ́rìmà, ẹ̀ ń ṣe ló dàbí ọ̀rọ̀ yẹn, dàbí ọ̀rọ̀ mo fẹ́ wọlé pààyàn, wọ́n á fọ̀ sílẹ̀kùn láti ṣí, wọn ò ṣílẹ̀kùn, ilẹ̀kùn ọjà bọ̀. Mission mi ní pé mo ìfẹ́ pa ẹni yẹn, mo wá rọsẹ̀ díẹ̀, bó wá wá, mo wá ní à, ẹ jọ̀ọ́, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, mo gbàgbé nǹkan sínú ilé, ẹ ṣílẹ̀kùn, mo gbàgbé nǹkan sínú ilé, ẹ jọ̀ọ́. Mission mi tí mo fẹ́ accomplish yẹn, òun náà ni máa accomplish. O ò lè drag èèyàn láàárọ̀ kó o gbéyàn sí pè láàárọ̀. Ẹ jọ̀ọ́, ṣé newspaper là ń kà ní tá a máa kúrò ní page one, tá a lè máa sáré bọ́ sí page two? O ò lè drag èèyàn kó wọ́yàn lẹ̀ láàárọ̀, kó di ìrọ̀lẹ́, kó máa wá sọ̀rọ̀ bíi áńgẹ́lì. Ó yẹ kí ẹjẹ́ àti ibi ìṣáná kíyèsí oògùn. Irọ́, irọ́ funfun tó jìnnà, irọ́ báláú tó jìnnà sóòótọ́ ni gbogbo yẹn. Àkó yẹn jẹ ṣẹ́rí àwa náà, a lè dàbí ọmọ sí yín, ṣùgbọ́n àkèrè nú ayé, àkèrè nú ayé. Gbogbo yìí tó ń ṣe yẹn, gbogbo yìí tó ń ṣe yẹn, ẹ rí pé no matter what, gbogbo afẹ́ nice, afẹ́ sọ̀rọ̀ tútù, they cannot sustain it for 3-4 days. Wọ́n máa padà síwà wọn, ajá wọn máa padà síbi ebi ẹ̀. It is who they are, it is what they want to do. They don't like seeing this man being happy. Problem wọn nìyẹn. Wọn ò fẹ́ ṣẹ́rí níṣẹ́ ló dàbí Yorùbá máa ṣẹ́rí. Mo máa like Yorùbá pẹ̀lú èdè ọ̀rọ̀ o. Wọ́n máa àfẹ́ ajẹmáfẹ́ ayó. Àwọn èèyàn afẹ́ ká ṣiṣẹ́, wọn ò ní fẹ́ ká lè tọwọ́ bẹnu, nítorí pé bàbá yìí, ó ti ń wọ aṣọ tó ti ń jáṣọ ìgbàlódé, ó ti bẹ̀rẹ̀ sí bí wọn nú. Bàbá yìí ti ń jáde, wọ́n ti ń kà á mọ́ èèyàn láwùjọ, ó ti ń bí wọn nínú. Èmi ò mọ ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ o, tó fi wá gbé ọ̀rọ̀ ẹ̀ka orí. Wọ́n wá sọ kinní kan, mo ní ẹ̀ wá níbi tó dé yìí, tí bàbá Mohbad bá lóun ò ṣe justice mọ́, máa yìn pé bàbá ọkùnrin akínní àníṣe ní iwájú mi. Ẹ má jẹ́ ká gbàgbé nǹkan kan o, abiyamọ ní gbogbo wa o. Bàbá ló bí Àdúrà o, bàbá ló bí Mohbad, bàbá ló bí Blessing o. Ní iwájú AIG, ọ̀gá ọlọ́pàá ní gbogbo entire South West, ẹni tó tẹ̀lé IG nígbà tí wọ́n kọ petition ọ̀rọ̀ embalming ò ṣe embalming, bàbá dúró síwájú AIG yìí, despite pé àwọn ọlọ́pàá yẹn wọ́n sì kọ́kọ́ ń wò pé bóyá kò yé bàbá yìí ni. Lẹ́yìn tán pàrọwà, tán wàásù, bàbá dúró, ó ní ẹ wá, tó bá jẹ́ pé ìyá mi òun ló lọ́wọ́ nínú Mohbad, àbí tó bá tiẹ̀ jẹ́ pé òun ló ẹ̀ ń bá àmú ẹ̀ ẹ̀ sà, bí bàbá ṣe sọ nìyẹn o. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká lọ pàdé court. Ìyà tó bá tọ́ sí ẹni yẹn, ẹ jẹ́ kó fi ṣe jẹ́. Ọmọ bíbí inú ẹ̀ ló sọ pé tó bá lọ́wọ́ sí àti mú ẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀ kúrò. Àwọn kan wọ́n wá ṣe orí burúkú. Bàbá yìí sọ nípa ọmọ ẹ̀ bẹ́ẹ̀, ẹ tún wá ń gbó, ẹ tún wá kórí burúkú yìí jọ. Ẹni bàbá yìí ó jà fún justice. Mo sọ̀rí láti sọ, kò ń ṣe nǹkan tí ó kàn mí pẹ̀lú nínú family Alọ́ba, ṣùgbọ́n èmi mọ̀ pé àdúrà ò lọ́wọ́ sí kó ẹ̀pọ̀ ẹ̀ ó mọ̀ sí, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. But ká tiẹ̀ wá sọ pé ó tún wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bàbá yìí tún ń wò pé nítorí justice yìí sẹ̀, mo sì lè fi ọ, mo tún lè fi wọ́ rúbọ. Decision yẹn, inú Bíbélì ni mo ti rí pẹ̀lú Abraham tó mú ọmọ ẹ̀ pé iṣẹ́ àníṣe nítorí yóò ṣẹ̀. Mi ò ní cover òfin, mi dẹ̀ ní dí òfin lọ́wọ́. Ó wá tún mú ọmọ bíbí inú ẹ̀. Ẹ wo ẹ̀yin ará bíi, ẹ ti rugi oyin, ẹ ti sori, ẹ ti bẹ̀rẹ̀ orí burúkú o. Ọlọ́run ọba àbílẹ̀ ìtọ́ ń pè tí a máa yìí kọ́. Àní mo sọ nígbà tí àwa wà ní secondary school tí mò ń sọ pé all of you kneel down, Adéwálé yìí máa ń pẹ̀lú wọn kneel down ni. No, it's not ọ̀rọ̀ ẹ̀rín, it's not ọ̀rọ̀ ẹ̀rín. We attended the same secondary school. When I was in SS3, he was in JS2. He was in JS2. Mo ṣe rí pásítọ̀ mi máa ń sọ nǹkan kan. Ó máa ń sọ fún mi pé kò dìgbà téèyàn bá wọ agbádá kẹ́ tó rí ẹ̀mí ìgbéraga lára ẹ̀. Kó wọ pátá lásán, kó wà ní hòhò, kó wọ pátá, ẹ̀rí tó máa yọ lọ́kàn tó máa ga pa, ẹ̀mí ìgbéraga ni. Ṣé rí ẹni tó bá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, kó bọ́lẹ̀ láti inú private jet, ẹ̀ ní dárin ẹ̀mọ̀ yàtọ̀ sí ẹni tó ń bá gbé báàgì. Ẹ gbàgbé gbogbo camouflage tí gbogbo wọn ń ṣe, wọn tó kan. Gbogbo ẹnu ni mo fi sọ, wọn tó ẹyọ kan, wọn tó ẹyọ kan. Ibi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ síbẹ̀. Ṣé dandan ni wọ́n fi ń gbọ́ ọ̀rọ̀ síyàn lẹ́nu lọ́ fi ń mo ń gbọ́ kò ẹjọ́? Ṣé wọn kú nílé wọn kọ́ wá justice fẹ́ni tó kú ni? Àbí wọn kú ní ládùúgbò wọn kọ́ wá justice fẹ́ni tí ó kú ni? Àbí nílùú ibi tí wọ́n ń wà, ṣé kò sẹ́ni tó kú rí kọ́ lọ wá justice fún? Ó ṣe wájú orí Mohbad yìí bẹ́ẹ̀ náà lọ ya diagram, the legal one, legal two, commenters kìíní kan, wọ́n ya diagram lórí òkú ọmọ 26 years, lórí òkú ọmọ 26 years. Ẹ ti ń pín oyè, ẹ ti ń pín ọ́fíìsì, ẹ ti ń pín oyè, ẹ ti ń pín ọ́fíìsì. Ó má gbà mí tí o. Tó bá jẹ́ Haúsá ni mo lè máa sọ̀rọ̀ nítorí mi ò mọ̀ wá wọn. Tó bá jẹ́ Ìgbò ni mo lè máa sọ̀rọ̀, mi ò wọ̀ wá wọn. Ọmọ Yorùbá, ah ah, àwọn èèyàn yìí mà ti tẹ̀sẹ̀ òsì bẹ́ẹ̀nu, wọ́n ti tẹ̀sẹ̀ òsì bẹ́ẹ̀nu gidi gan. Ṣé rí àwọn wà, àwọn àsìkò tí bàbá yìí máa dá wà nínú ilé, tó máa rántí Mohbad, tó mi máa jáde lójú ẹ̀, tó máa pè mí, tó máa sọ pé ẹ sàmì ò máa rọrùn sùn, àwọn àsìkò yẹn á dáa fún wọn. Mo máa lo ogun, ogun máa ṣiṣẹ́ mi rọrùn sùn. Àwọn àsìkò yẹn á bí yín, á dẹ̀ fìyà ẹ̀jẹ̀ yín.
Torí mi mọ nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe tí ò ṣe. Ṣé nítorí kò gbé case yẹn léyìn lọ́wọ́, kẹ́ ẹ lọ tà síbi tẹ́ fẹ́ tà sí, àbí kẹ́ ẹ gun lójú bẹ́ẹ̀ ṣe fẹ́ gun lójú, àbí kẹ́ ẹ ṣe báṣubàṣu? Òyìnbó ní slow and steady win the race. Tí ò bá tẹ́ ẹ̀yin lọ́rùn, ẹ̀dẹ̀ fílẹ̀. Àwọn tó máa ṣe lóore, tó máa ṣe láàánú, Ọlọ́run á gbé wọn dìde. Kì í ṣoore tí yín. Even Ọlọ́run gbé wọn dìde lójoojúmọ́. Ẹni tí bàbá yìí ò mọ̀ rí rárá, ó ní kí wọ́n máa ránṣọ, kí wọ́n máa lọ gbé complete native méjì méjì fún ní every Saturday. Ó ń sanwó aṣọ yẹn níbi tó wà lọ́hùn. Wọ́n télọ̀ dẹ̀ ràn, ó ń gbé lọ fún bàbá. Ò tọrọ aṣọ lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sọ̀rọ̀ nǹkan kan. Ọlọ́run kàn gbé dìde ni pé ó yá, ẹ máa bá mi gbé aṣọ méjì méjì lọ. Aṣọ bàbá yìí tó yẹ kàn, ó pè mí kí wọ́n máa aṣọ yìí, ṣé tó bá ti gbé ti weekend, wọ́n máa sọ fún wọn pé esma èyí tẹ́ ẹ ṣe ti tó, ẹ ṣe gan. Mo ní daddy, nítorí ẹ kì í wọ̀ tẹ́lẹ̀ ni, ẹ jẹ́ kán sì máa ṣe. Ẹni yẹn ní nǹkan tó fi ń tọrọ, ó ní nǹkan tó fi ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó dẹ̀ ní bọ́lọ́run ṣe ń san fún padà. Ẹ jẹ́ kó máa ṣe. Ẹ jẹ́ kó máa ṣe. Èèyàn kan nìyẹn. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ wá ń ṣorí burúkú, ẹ̀ ń ṣòṣì mọ́, ẹ̀ ń ṣòṣì tó wà lára yín, ẹ̀ ń ṣòṣì tuntun mọ́ tara yín. Ẹlẹ́ǹdíráàgì bàbá ẹlòmíà sóyìnbó tó bá túmọ̀ ẹ̀ fún ní èdè ẹ̀, ó yẹ kó ń gbọ́ wò pé sọ́rọ̀ tí mo sọ yìí ṣó lọ́pọ̀ lọ́nu ṣá. Aloba know what kill Mohbad. He has been hiding. He's not been saying the truth. He's not been saying. Ó dẹ̀ pa ọmọ ẹ, ṣé bó lọ́mọ kó wá sọ truth fàyè. Kó wá sọ truth fàyè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo wo, mo kàn wò wọ́n. Ẹ jọ̀ọ́, ta ni, kí lorúkọ wọn lé aláró náà? Kí ni track record ẹni tó wà outstanding, àbí kí la antecedent yín nínú ayé? Nínú ayé, kí ni influence yín, àbí kí ni impact yín ní society àbí ní anywhere? Tí kì wàá ṣe jọ, tí kì wàá ṣe Mohbad tó kú tó ń jẹ́ kó máa lọ wo profile yín. Ṣé wọ́n anybody mọ̀ pé ẹ exist ni? Ẹ wá sọ̀rọ̀ ayé di nǹkan bàbàrà lórí òkú ọmọ 26 years. Èmi mọ̀ pé Ọlọ́run ẹ̀san lọ́lọ́run wa o, ṣùgbọ́n nǹkan tèmi ń bẹ Ọlọ́run fún nípa yín ní pé tọ́lọ́run bá fẹ́ san yín lẹ́san, kó má san lórí ọmọ, kó jẹ́ pé ẹ̀yin gangan lè máa gbèrè ìtìjú yẹn, ẹ̀yin gangan lọ́lọ́run máa fi ṣe yẹ̀yẹ́, ẹ̀yin gangan lọ́lọ́run máa san fún. Kó jọ kó bá wa dá àwọn ọmọ tí ó mẹ̀ṣẹ̀, àwọn ọmọ aláìṣẹ̀, kó bá wa dá wọn sí. Eléyìí ló ń sọ pé kó máa compare picture bàbá tó wọ singlet tó nínú funfun nígbà yẹn, nígbà tí bàbá yìí ò tí torí pé kò tí ì rọ ọ̀kan. I told this man one day, mo ní, "Daddy, anything anybody bá ṣe fún yín, ẹ má wo ẹni yẹn gẹ́gẹ́ bí ẹni tó wà important. Ẹ máa dúpẹ́ fún Ọlọ́run àti fún ọmọ yín tó kú, pé tọmọ yín bá wà láyé, ọmọ yẹn mọ̀ pé òun ò yín ní nǹkan bọ̀, wọn ò jẹ́ kó lè ṣe é fún yín. Ọmọ yẹn kú, ó dẹ̀ gbé àwọn èèyàn tó máa, ó gbé olóore dìde." I will say this: tí bàbá bá ń tilé aṣẹ́wó bọ́ sílé aṣẹ́wó, orí ọ̀fẹ́ lórí gbà, orí ọ̀fẹ́ ló ń jẹ. Kì í ṣe pé bóyá ó ti jìyà yẹn sẹ́yìn, ó ti ní àkọọ́lẹ̀ yẹn níwájú Ọlọ́run, ó ti ní àkọọ́lẹ̀ yẹn níwájú Ọlọ́run. Nítorí àbí ọkọ àtìyàwó tó wà, tó jẹ́ pé ìyàwó ló ń ṣiṣẹ́, tó ń fi owó ọbẹ̀ lẹ̀, ọkọ yẹn ti ta gbogbo àìsìkí ẹ̀, ó ti fúnra rẹ̀ ta gbogbo àṣeyọrí ilé ayé ẹ̀, ó ti ta fóbìnrin yẹn ni. Tóbìnrin yẹn bá wá ń jèrè, Kọkùnrin yẹn má tiẹ̀ wò rárá, nítorí Ọlọ́run ló ń sẹ̀sán. Àsìkò bàbá yìí, ọmọ tó lọ ti lọ, ṣùgbọ́n ọmọ yẹn ò fẹ́ kíyà jẹ bàbá yìí gbé. Ṣé anybody mọ bàbá yìí tẹ́lẹ̀ ni? Ṣé bí kú ọmọ yìí ni? Tọmọ yìí ò bá darí egbò sí sàkání bàbá ẹ̀, how do we do? How do we know? How do we assist him? Wọ́n wá ń ṣe fún un.
Ẹ ṣé gan ni, thank you.
All right, ma.
Ẹ ṣé, thank you so much.